Tó mo mọ̀ kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wípé ẹ káàárọ̀, ẹ káalẹ́, ọ̀dẹ̀ òdòbí. Tó ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ kẹ́ wá gbọ́ bó ṣe ń lọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ o. Àjọ orílẹ̀-èdè US, àwọn aṣòfin lawmakers, wọ́n ti padà sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ látàrí ohun tí Donald Trump sọ. Wọ́n kódà níbi tó lè dé, wọ́n ti fún Donald Trump láṣẹ láti yẹ Nàìjíríà wò, láti yẹ ìdí àwọn olóṣèlú Nàìjíríà wò, láti yẹ ìdí àwọn tó pa Kìrìsìtẹ́nì ní Nàìjíríà, láti yẹ̀ wọ́n wò, láti gbé wọn wò kó gbọ̀n yẹbẹyẹbẹ, kó tú àṣírí gbogbo wọn síta. Ọmọ Nàìjíríà, àlọ́ lọ́hún ṣẹ̀ṣẹ̀ bá wa ṣe ni. Èmi ṣẹ̀ṣẹ̀ rí i pé picture yẹn ti clear, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń gbà fún wa ni. Torí bí kì í bá ṣe bẹ́ẹ̀ ẹ́ lá ìyà tó ti jẹ wá bọ̀ látọ̀dí, ẹ wá bọ́lọ̀ ṣe ń bá wa ṣe. Ẹ jẹ́ kí n kà jáde fún yín. A United States lawmaker, ìyẹn Senator Ted Cruz, has called on President Donald Trump to take strong action against Nigeria officials allegedly linked to the killing of Christians. Ó ní kí Trump gbé ìgbésẹ̀ tó nípọn lórí àwọn tó ń bẹ nídìí ọ̀rọ̀ bí wọ́n ṣe pa àwọn Kìrìsìtẹ́nì nípa ìfọ̀nà fọ̀ṣun. Ó ní kí ààrẹ orílẹ̀-èdè Trump kó gbé ìgbésẹ̀ gidigidi ni o. Bẹ́ẹ̀ ni Cruz sọ̀rọ̀, ó ní ṣe é fẹ́ gbọ́, ṣe é rí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, òun ti rí bí country of particular concern, ìyẹn CPC. The next step should be hold those responsible accountable. Tó túmọ̀ sí pé ṣe rí ìgbésẹ̀ yìí, ó gbọ́dọ̀ mú àwọn tí ó wà nídìí bí wọ́n ṣe ń pa àwọn Kìrìsìtẹ́nì. Ẹ máa gbọ́ o, ó ní Trump wo ṣe o fún dídarí rẹ àti fún ìgboyà àti fún ọ̀rọ̀ tó sọ láti bá àwọn tó ń pa Kìrìsìtẹ́nì jà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá ní ìyẹn akíyẹ fún yẹn náà. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tó wá ń sọ wípé gbé ìgbésẹ̀ kó o sì tú àṣírí àwọn tó ń bẹ nídìí bí wọ́n ṣe ń pa Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní kó tètè tú wọn láṣìírí ni o, pé kó má pẹ́ rárá rárá, kódà kó má jẹ́ lóṣù, kó má jẹ́ lọ́dún, bí kò ṣe pé ní ọjọ́ àti ní ọ̀sẹ̀ ní kí àṣírí gbogbo wọn kó máa tú. Ọlọ́run ìgbà kan ló ń pẹ́ kó tó mú yàn. Ṣẹ̀rọ lọ́rùn sí kíákíá bọ́ọ̀sì ní bàbá wọ̀, ìyẹn private jet. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síṣe àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́ ọ̀kan tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ní ó mà ṣe o, ṣe pé Trump ó para lọ́wọ́? Bẹ́ẹ̀ ni o, Trump ń bínú lọ́wọ́lọ́wọ́ ni o. Bẹ́ẹ̀ nìkan ni Ọlọ́run bá wa ṣọ́ ààrẹ orílẹ̀-èdè Trump ni o, nítorí wípé òun lọ́lọ́run fẹ́ lò láti mú àlàáfíà àti ètò ààbò wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Pé orílẹ̀-èdè Nàìjíríà, ẹja gbọ́ nǹkan tí ẹlòmíràn èèyàn tún sọ. Ǹjẹ́ ẹ ti gbọ́ náà? Mo tún ní kí n gbé yín débẹ̀ ní o, fáńfàní ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀. Bẹ́ẹ̀ ni o, Primate Ayọ̀délé, Primate Elijah Ayọ̀délé, ó ti ṣe kìlọ̀kìlọ̀ fún bàbá Tinubu látàrí pé bàbá Tinubu fẹ́ lọ bẹ ààrẹ Trump. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, INRI Evangelical Spiritual Church, ìyẹn Primate Elijah Ayọ̀délé, ó ṣe kìlọ̀kìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, látàrí pé ó fẹ́ lọ bẹ Donald Trump pé ṣé ẹ fẹ́ gbọ́ lórí ọ̀rọ̀ tí ó sọ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ní ó rọ ààrẹ Tinubu pé kó má fira rẹ̀, Tinubu not to put himself at the mercy of the US leader, but to urgently tackle insecurity at home. Ẹ gbọ́.
Ó ní kó má lọ fi ra ìṣẹ́ ẹrú tàbí kó má máa ṣe bí aláàánú Samaria, kó má máa wò pàìpàì bí ẹni tó gba oúnjẹ alẹ́ lọ́wọ́ ẹ̀, bí kò ṣe pé kó kọ́kọ́ lọ dojúkọ ètò ààbò tó mẹ́ẹ̀ nílé náà. Ó ní tó bá wá ṣèyẹ tán, ó ní ló bá wá ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ bí òun ó ṣe lọ ní ìdìbò 2027. Ó ní ṣùgbọ́n àìṣe yẹn, àìtètè wá ètò ààbò, ó ní kó má jẹ́ pé nǹkan tí ó máa affect bàbá ní ìdìbò 2027. Ẹ máa gbọ́ bó ṣe sọ o: "Don't travel to go and beg Trump o, he want to make money." Ayọ̀délé ṣèkìlọ̀, ó ní Trump fẹ́ powó ni o. Ó ní kí ààrẹ Tinubu má lọ, pé kó má máa ṣe bí bọ́ìbọ́ì lójú ẹ̀. Wọ́n ní you should go and wọ́n ní you should go to God and work well on insecurity. Ó ní kí bàbá lọ bọ́lọ́run kó wà tọ́lọ́run jọ communicate lórí ọ̀rọ̀ insecurity. Ẹ̀rọ ẹja ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́ tí àwọn èèyàn sẹ̀. Bẹ́ẹ̀ nìkan ni àlàáfíà padà sórílẹ̀-èdè. Ó ní ṣe rí gbàtà bá ti kó òfin wèrè Sharia law kúrò ní Nàìjíríà àti wọ́n fẹ́ fi sínú constitution, tó ti yọ kúrò ní constitution, onígbà yẹn ní orílẹ̀-èdè wa sunwọ̀n, nítorí bí bẹ́ẹ̀ kọ́, àwọn alágbára tó ń darí orílẹ̀-èdè, òfin burúkú tó fi pa àwọn ọmọ èèyàn nìyẹn. Ìkànnì last I check, the country that are practicing real Sharia law are doing better than most country on this earth. Tí Nàìjíríà ṣe wá jẹ́ ìgbà tí ilẹ̀ Nàìjíríà kì í ṣe ilẹ̀ mùsùlùmí, báwo ni Sharia law ṣe fẹ́ lógo, àbí? Bẹ́ẹ̀ nìkan ni tí Primate Ayọ̀délé can say this, US president is not God sent. Òní ṣọ́fẹ́ sọ pé Ọlọ́run kọ́ ló rán ààrẹ Donald Trump ní ọ̀kan ní kí ni kọ́tọ̀kọ́tọ̀ tí Ayọ̀délé sọ yìí, níbo ló mọ́rọ̀ lọ? Àbí ṣó ti gbàgbé pé jihadist, àwọn Mùsùlùmí Islamic jihadist ni wọ́n pa Deborah nílẹ̀ Sokoto lójú ẹ̀mí Bishop Kukah, tí ò dẹ̀ rí kankan ṣe sí i? Bẹ́ẹ̀ ló wò bọ̀, bẹ́ẹ̀ ni ọkọ̀ jálẹ̀ tí ò mọ̀bi tó ń lọ. Bẹ́ẹ̀ ẹja tún gbọ́ àtẹ̀jíṣẹ́ lòmíràn. Bẹ́ẹ̀ nìkan ní wòlíì, prophet, that you are truly telling Nigeria and the whole world that there is no Christian killing in Nigeria. Òní ṣé wòlíì nìyẹn tó ń sọ pé kò ṣe pé wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì Nàìjíríà? Ṣojú ló ń dùn ẹni. Ẹ wo, a ò mà ní rí jù báyìí lọ o, nítorí wípé Ọlọ́run ọba á gbà wá, á jà fún orílẹ̀-èdè wọn, orílẹ̀-èdè wa. Àkọ́ní ṣẹ́ẹ̀rí ìjọba yìí gan-an làwọn tó ń lo àwọn agbésùmọ̀mí fi pa àwọn ọmọ Nàìjíríà tó làá fi sọ pé a máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣù àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹ̀ tó wá láòdì dé kọ́ ó máa láòdì dé bá ó